Ẹ káàbọ̀ sórí ètò pàtàkì GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ń jẹ́ olùkópa látìgbàdégbà. Lónìí, a tún mú àkọ́tún ètò yìí tọ̀ yín wá. Ó dá mi lójú wípé ọba ọ̀run á bùkún fún yín. Ẹ kú ojú lọ́nà.
Kò sí ẹni tí ó ń rí afẹ́fẹ́ o, ní ìpàyájọ́ o. Síbẹ̀ tí ó bá ń kọjá lọ, gbogbo igi àti ewéko á tẹríba. Afẹ́fẹ́ ló ṣe pàtàkì jù fún ènìyàn, ẹranko àti ewéko. Bí afẹ́fẹ́ tí a kò rí ṣe wà níbi gbogbo, bẹ́ẹ̀ ni Ọlọ́run náà wà. Tí àwọn ọmọ Ọlọ́run bá péjọ, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu máa ń fìdí ìwàláàyè Ọlọ́run múlẹ̀. Ìsọjí kárí ayé jẹ́ inú ọgbà tí Ọlọ́run ti máa ń ṣe àwọn eléyìí nígbà gbogbo. Àánú Ọlọ́run nìkan la fi ń wà láàyè. A kì í gbàdúrà fún afẹ́fẹ́ tàbí èémí, a kàn mọ̀ wípé ó wà níbi gbogbo ni. Eléyìí jẹ́ àgbékalẹ̀ Ọlọ́run, bí Ọlọ́run ṣe fẹ́ kí a máa rìn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ nínú àwọn ohun tí ó dá fún ìmúlò wa nìyí. A jẹ́ ọmọ Ọlọ́run, a ní àǹfààní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Tí o ò bá tí ì fi ayé rẹ fún Kristi, o ò tí ì di ọmọ Ọlọ́run o. Ṣé ọmọ Ọlọ́run ọ̀gá ògo ni o jẹ́ bí?
Àìsáyà orí 26, 26, ẹsẹ̀ 13, Olúwa Ọlọ́run wa, àwọn olúwa mìíràn lẹ́yìn rẹ tí ń jọba lórí wa. Ẹ wo èdè yìí, ẹ wo ìkéde ìjẹ́wọ́ yìí pé Olúwa ẹlẹ́dàá wa, Olúwa Ọlọ́run wa, Olúwa olùràpadà wa, àwọn olúwa mìíràn lẹ́yìn rẹ tí ń jọba lórí wa. Ronú nípa ayé rẹ. Ṣé bí Jóòbù ṣe wí, n kì ò ní bo ẹ̀ṣẹ̀ mi mọ́lẹ̀, ìní dọwọ́ bò mọ́lẹ̀. Olúwa Ọlọ́run wa, àwọn olúwa mìíràn wọ́n ti ń jọba lórí wa. Ọtí líle ó ti ń jọba lórí àwọn mìíràn. Ìṣekúṣe ó ti ń jọba lórí àwọn ẹlòmíràn. Ìdìbàjẹ́, olè jíjà, bóyá wọ́n jówó ìjọba tàbí owó aládùúgbò wọn, olè jíjà ó ti ń jọba lórí àwọn mìíràn. Fún àwọn mìíràn ẹ̀wẹ̀, ojú kòkòrò ó ti ń jọba lórí wọn. Olúwa Ọlọ́run wa, àwọn olúwa mìíràn lẹ́yìn rẹ, olúwa kékeré, ìfẹ́kúfẹ̀ẹ́ ó ti ń jọba lórí wa. Lí kékeré, irọ́ pípa ó ti ń jọba lórí wọn. Lí kékeré, ìwàkiwà, ìwà ìdíbàjẹ́ ó ti ń jọba lórí wọn. Olúwa, tá a bá jẹ́ olóòótọ́ bẹ́ẹ̀, tá a tọ̀ Olúwa wá pẹ̀lú ọkàn tó ṣípayá, pẹ̀lú ìjólóòótọ́, tá a wá wí pé eléyìí ni tó dá wa lójú, tá a mọ̀ wípé àwọn olúwa mìíràn ti ń jọba lórí wa, ṣùgbọ́n báyìí a fẹ́ yí padà, ṣùgbọ́n a fẹ́ ní ìrònúpìwàdà pátápátá, ṣùgbọ́n báyìí à ń fẹ́ ìmúpadàbọ̀sípò, ṣùgbọ́n báyìí nípa rẹ nìkan ni àwa ó dá orúkọ rẹ sọ. Irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ tó ń béèrè fún ìgbé ayé tó yí padà, ọkàn tó yí padà, wọ́n sì ń fẹ́ ojúlówó ìjẹgàba tí Ọlọ́run dá Ádámù àti Éfà fún. Lónìí yìí, o lè ní ìjẹgàba yìí. Báwo lélẹ̀ yóò ṣe ṣẹlẹ̀? Iṣẹ́ àwọn àpòstélì orí 3, mò ń kẹsẹ̀ 19, ìṣe orí 3. Nítorí náà ẹ ronúpìwàdà, òun fẹ́ ìjẹgàba, nítorí òun fẹ́ ìjọba. Nítorí náà ẹ ronúpìwàdà, òun fẹ́ ìṣẹ́gun, òun fẹ́ àṣẹ lórí gbogbo ìwà ibi nínú ayé. Nítorí náà ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà. Jẹ́ kí n rán yín létí ohun mẹ́ta. Àkọ́kọ́, a dá fún ìjẹgàba. Èkejì, ó díbàjẹ́ nípasẹ̀ pípàdánù ìjẹgàba náà. Ìkẹta, ó yí padà, ìyípadà láti gba ìjẹgàba yẹn padà. Lónìí yìí, wàá jẹgàba lórí ẹ̀ṣẹ̀. Lónìí, Wàá jẹ gàba lórí àìsàn lónìí, wàá jẹ gàba lórí ohun gbogbo tó jẹ́ ìkọlùkọgbà, agbára àti ìdálóró Sátánì lórúkọ Jésù. Pátápátá, pátápátá porongodo, ìjẹgàba níhà gbogbo. Àwọn èèyàn tí wọn yóò wá tí wọn ò ní Olúwa, Olúwa, mò ń bọ̀. Bí o ṣe sọ wípé nítorí náà ronúpìwàdà, o fẹ́ àṣẹ, o fẹ́ agbára, o fẹ́ ìjẹgàba, o sì ń fẹ́ òmìnira pátápátá. Nítorí náà tó bá jẹ́ pé ní tó ń fẹ́ nìyẹn, nítorí náà ronúpìwàdà kí ẹ sì tún yí padà kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Yóò mú ohun tá a fi ń pa nǹkan rẹ́, ohun tá a fi ń fagilé nǹkan, yóò pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ rẹ́, pé a kò ní rántí wọn sí ọ mọ́. Ohun tó ń retí pé kó o ṣe nìyí, ohun tó fẹ́ ṣe nìyí, ohun tó ń ṣètò láti ṣe nìyí fún olúkúlùkù tí yóò bá wo ayé rẹ̀. Olúwa wa ń béèrè lọ́wọ́ wọn wípé níbo ni ìwọ wà? Òní Ádámù, níbo ló wà? Kò sọ pé òní kì í sọjọ́ Ádámù, ọjọ́ tiẹ̀ ní. Nítorí náà ronú pé wàdà kò sì tún yí padà kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Yóò ṣe. Mo ní yóò ṣe. Èyí ni ohun àkọ́kọ́ ìrírí ológo tí Ọlọ́run fẹ́ ṣe. Ó fẹ́ kí ìwọ kí o ní ẹ̀dá rẹ̀, ẹ̀dá òdodo rẹ̀ padà, ẹ̀dá rẹ̀, ẹ̀dá ìwà mímọ́ rẹ̀ padà àti ìwà funfun padà. Nítorí kò fẹ́ kí ẹ̀ṣẹ̀ nínú ayé wa, ó fẹ́ kí ẹ̀dá rẹ̀ kó wà nínú ayé wa, ó fẹ́ kí àwòrán rẹ̀ kó farahàn nínú ayé wa, wípé yóò wá pa àwọn ẹ̀ṣẹ̀ yẹn rẹ́ kí àkókò ìtura bá lè tiwájú Olúwa wá. Ní ẹsẹ̀ 26, 26, nígbà tí Ọlọ́run jí Jésù ọmọ rẹ̀ dìde, ó kọ rán sí yín láti bùsí fún yín nípa yíyí ẹ̀wò, nípa yíyí, ronú wọlé yìí, nípa yíyí olúkúlùkù yín padà kúrò nínú ìwà búburú rẹ̀. Lálẹ́ yìí ó jẹ́ àṣálẹ́ rẹ. Bí o ṣe ń gbọ́ Ọlọ́run gbọ́, bó o ṣe ń gbàgbọ́ nínú Ọlọ́run, ìgbàlà yóò tó ẹ̀ wá. Bí o ṣe ń gbọ́ Ọlọ́run gbọ́, ìjẹgàba yóò wá sínú ayé rẹ lẹ́ẹ̀kan sí lórúkọ Jésù. Gbogbo ìwà ibi àtẹ̀yìnwá tó ti jẹ gàba lórí ayé rẹ, tó ti ń rí ẹ̀ mọ́lẹ̀, tó dàbẹ́ ni pé ó ti fẹ́ tì ọ́ lọ́gbọ̀ngbọ̀n lọ sínú ibi, Olúwa yóò bà agbára ẹ̀ṣẹ̀ jẹ́ nínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ní ìdálẹ́bi nípa ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n dẹ̀ ti jẹ́wọ́, tí wọ́n ń béèrè fún ìparẹ́ ẹ̀ṣẹ̀ wọn àti ìwẹ̀nùmọ́, àti pé wọ́n béèrè fún ìgbàlà àti òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ìgbàlà yẹn báyìí lórúkọ Jésù. Ẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ mú ìrántí ẹ̀ṣẹ̀ wọn kúrò ní ojú wọn àti tiyín lórúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjì àti àlàáfíà nínú ọkàn wọn báyìí. Olúwa, mo gbàdúrà wípé ẹ fún wọn ní agbára ipá láti gbé ìgbé ayé ọ̀tun, wípé wọn kò ní rí bákan náà mọ́ lórúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ orí tó mọ̀mọ́ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a mọ̀ wípé ò lè kùnà. Ẹ sọ wípé orúkọ tẹ́ ẹ fún Kristi ó jẹ́ orúkọ tó borí gbogbo orúkọ, àti pé ní kété tá a bá dá orúkọ Jésù, gbogbo eékún ni yóò wólẹ̀ lórúkọ Jésù. A sì gbàdúrà wípé gbogbo àrùn kògbóògùn àti gbogbo ìdálóró, gbogbo ìkọlùkọgbẹ̀mí òkùnkùn, gbogbo ìpọ́njú yóò tẹríba bí a ṣe ń dá orúkọ Jésù lónìí ní orúkọ Jésù. Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìwòsàn Ìyanu nínú ẹnìkọ̀ọ̀kan, ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù. Ìsìnwín yẹn, ìwà wèrè yẹn, àrùn ọpọlọ, gba ìwòsàn lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìpàkè, ìju, ẹsẹ̀ tó tóbi bíi terin, ohunkóhun tó wá wù kó wú nínú àgọ́ ara rẹ, Olúwa, mo gbàdúrà ní ọ̀nà ìyanu, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ dá wọn nídè, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Àrùn ti inú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, kánsà, ọgbẹ́ inú, àrùn kíndìnrín, àrùn ti ẹ̀dọ̀, ìsun ẹ̀jẹ̀, ẹ fi ọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Iṣẹ́ ìyanu ìwòsàn, iṣẹ́ ìyanu ti ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Àrùn kògbóògùn àti ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, Olúwa, pẹ̀lú ènìyàn eléyìí lè dàbí tí kò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ bẹ̀ wọ́n wò báyìí, ẹ gbé wọn dìde nísinsìnyí. Olúwa, àrùn kògbóògùn yẹn kó gba ìwòsàn lórúkọ Jésù. Olúwa, ẹ fi hàn nísinsìnyí, yóò sì ṣe. Ẹ jẹ́ kó wá sí ìṣe ní ọwọ́ ọ̀tún, ní ọwọ́ àlàáfíà, ní ẹ̀yìn, níwájú, láàrin gbùngbùn. Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí lórí rédíò, lórí tẹlifíṣàn, online, ní ẹ̀rọ ayélujára, níbi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ìpéjọpọ̀. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìṣe kó bẹ̀rẹ̀ nísinsìnyí. Bí a ó ṣe la ojú wa, ẹ jẹ́ ká la ojú wa sínú iṣẹ́ ìyanu àgbọ̀ngbẹ lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on.
Lẹ́yìn la fi àdàgbà ètò tòní rọ̀ sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ jẹ́ olùkópa. Ó sì dá mi lójú wípé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà. A fẹ́ sọ fún yín wípé ẹ tẹ̀síwájú, kẹ́ ẹ jẹ́ kí dídí ọ̀run kó jẹ́ àkọlé kan àti ìlépa yín. Ẹ sì darapọ̀ pẹ̀lú ìjọ tó gba Bíbélì gbọ́ kí ẹ lè máa tẹ̀síwájú. Bákan náà la fẹ́ sọ fún yín wípé ó máa dára tí ẹ bá lè jẹ́ kí a mọ̀ irú ohun tí ẹ ti rí gbà látinú àwọn fọ́nrán tá à ń fi ṣọwọ́ sí yín nígbà gbogbo yìí látòrí ìtàkùn www.dclm.org/connect. Inú wa máa dùn láti gbọ́ látọ̀dọ̀ yín nípa ìrí yín. Bí ẹ bá ti ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè, ẹ ní òmìnira láti ṣe èyí. Bákan náà, ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ọ̀kan ń bọ̀ níwájú báyìí. Jọ̀ọ́ jẹ́ olùkópa. Ẹ kú ojú lọ́nà, kí Olúwa Ọlọ́run kó bùkún fún yín.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.